Hallelujah.
Òkú Lásárù ọjọ́ 4 tó ti rà ó ti ń rùn.
Jésù.
Ìwọ ló ti dìde o, Olúwa ṣàánú mi.
Ṣíkàtàlàbà ṣíkàtàlàbà. Jésù àgbọ̀gá.
Jésù ọmọ Dáfídì gbọ́ àdúrà mi Olúwa.
Jésù.
Bàbá o, oore ọ̀fẹ́ rẹ ni mo bèrè, ayé ò ṣe é gbé láìsí oore ọ̀fẹ́ rẹ Olúwa. Ó fi oore ọ̀fẹ́ rẹ ra ayé gbé Olúwa. Bàbá o, èyí ni ẹ̀bẹ̀, èyí. Àtùpà ìmọ̀ mi kó má ṣe kú láéláé. Ìwọ ni òpó fìtílà tó ń tàn fún ẹ̀mí mi Olúwa. Ó, èyí, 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 èyí. Ọ̀rọ̀ rẹ wí pé bí mo béèrè máa ń rí gbà, mo ń béèrè kí n rí gbà. Bí mo bá kànlẹ̀kùn ilẹ̀kùn á ṣí, ilẹ̀kùn kò ṣí. A sì ti kọ́ wípé bí mo bá wá kiri màá rí, mo wá kiri kí n rí o, kí n ní èrè tó pọ̀. Olúwa o, bàbá láàánú o. Ohun gbogbo tó wà nínú ìṣẹ̀dá ń gbìmọ̀ àánú sí àyànmọ́ mi. Ó ń ṣiṣẹ́ ìrànwọ́ lórí àyànmọ́ mi, Olúwa o. Ilẹ̀kùn sílẹ̀, ilẹ̀kùn àánú sílẹ̀, Olúwa. Àánú rọ̀ sórí mi, ó rọ̀ sórí mi bẹ́ẹ̀. Ó olùgbẹ́bẹ̀ gbọ́ ẹ̀bẹ̀ mi o. Èyí lẹ̀bẹ̀ o. Oh Lord, I've come to seek your face. Let your grace and your mercy come upon me, Lord. Oh Lord, I call upon your name. Let the rain of your mercy pour upon me, Lord. Oh, Olúwa, mo wá síbi ìtẹ́. Jẹ́ kí àánú àti oore ọ̀fẹ́ rẹ kó bá lé mi lórí. Oh.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí i. A yìn lógo fún àánú Ọlọ́run lórí ayé wa. Jésù á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ àti ààbò rẹ̀. A yìn fún agbára ìwọ Jésù. A gbé ọ̀gá fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ la gbéga, ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá yìí. We thank you, God. We thank you, Jehovah God, for the grace. We thank you, Lord, for your love. Father, we thank you, Lord, for your spirit. Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí i. Láti tọ̀ ìwọ Jésù yìí wá, láti ké pè ọ́, láti fi gbogbo ẹ̀dùn ọkàn wa síwájú ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ìwọ ló lè ṣe o. Ìwọ ló lè dá wa lóhùn. Ìdí tá a fi wá nìyẹn fún ìrànlọ́wọ́. That's why we are here, O God, to receive from you. Ìdí tá a fi wá láti wá ké pè ọ́ ní àárọ̀ yìí, this morning, to receive from you, O God. Olúwa bá wa pàdé. Olúwa sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀. Touch us, O God. Break every yoke. Set us free. Let us see you. Ẹ̀mọ́ jẹ́ ká rí ìwọ Jésù yìí. Náwó agbára ńlá, náwó ògo ńlá, náwó ẹwà ńlá. And let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. I want us to begin to thank the Lord. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. I want us to begin to glorify Jehovah God for what he has done for us. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ yìí. I want to begin to thank him. I want to begin to appreciate him and give all the glory to him. I want you to begin to bless the Lord. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ lẹ́ẹ̀kan sí. I want you to thank him for what he has done for you. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́. I want you to appreciate him. And I want you to say this from your heart. I want you to say this from your heart. Mo fẹ́ kó sọ eléyìí láti inú ọkàn rẹ jáde ni. Thank him from your heart. Don't let it be like normal routine that we know what to say. That we know what to say because you know how to pray. Say it from your heart. Think deeply and say it from your heart. Fẹ́ kó dúpẹ́ láti ọkàn rẹ, fẹ́ kó ronú oore tí Ọlọ́run ṣe o. I want you to think about the goodness of God in your life. Oh, let your heart praise Him. Let your heart worship Him. Say it from the bottom of your heart. Dúpẹ́ láti inú ọkàn rẹ ni. Lift your voice from your heart to God. Dúpẹ́ láti inú ọkàn rẹ. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ro ohun tí Ọlọ́run ṣe. Má wo ohun tí ò ní yẹn. Don't think about those things that you don't have now. But thank Him for what He has done for you. Dúpẹ́ fún ohun tó ti ṣe sẹ́yìn, fún ohun tó ti ṣe sátẹ̀yìn wá. Dúpẹ́ fún ohun tó bẹ̀rẹ̀ nínú ayé rẹ ni o. Ó sọ náà rẹ̀ pé ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ni ó parí rẹ̀. I know that He will complete it. I know that He will finish His work. I know that He will do it. Yóò ṣe ohun tí ó ti parí torí òun ló bẹ̀rẹ̀ rẹ̀. I want you to thank Him and glorify Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára yìí o. Ọba tó ní ọ́. Exalt Him, bless His holy name. Thank Him, worship Him, give thanks to Him. Give that glory to Him, give that honor to Him, give that adoration to the Lord. Let's exalt Him. Father, we thank you. We worship you. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Lift your voice. Ìwọ ló yẹ láti gba ògo. I just want to say, Bàbá o, ẹ ṣé lórí ayé wa o. Bàbá o, ẹ ṣé. Lift your voice. I just want to say, Bàbá o, ẹ má ṣe. From the bottom of our heart. Bàbá o, ẹ ṣé. I want you to thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just worship him. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ yìí. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Oya. He is the King. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá tó ṣòun ńlá. Kínkínníkín tó so ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Óyá, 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 óyá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá mi. Ọba ńlá tó ṣòun ńlá, kábíyèsí. Kínkínníkín tó so ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Lift your voice and thank him.
Rẹ̀ o bàbá. My rock of refuge. Kábíyèsí rẹ̀ o bàbá. My fortress. Oya, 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 oya. Ah, kábíyèsí rẹ̀ o bàbá. Ó ṣe lórí ayé mi o, bàbá mímọ́ o. Kábíyèsí rẹ̀ o. Ọba ńlá tó ṣòun ńlá. Kíkìnìkì tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè rẹ̀. Óyá, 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 óyá. Ó pọ̀ nípa àtagbára. Ó pọ̀ nípa àtagbára. Lift your voice and bless him. He's the mighty God. He's the Rose of Sharon. He's Almighty God. He's the Lion of Judah. My King, my Lord. My strength, my power. My salvation. Oya, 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 oya. Oníkábíyèsí rẹ̀ ò bàbá. Ó ṣé, ó ṣé, ó ṣé, kábíyèsí rẹ̀ ò bàbá. Oya, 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 kábíyèsí rẹ̀ ò bàbá. There's no one that you can compare with him. There's no one like him. Kò sẹ́ni tó mọ̀ dàbí ẹni tó pọ̀ ní bàtà agbára yìí o. Kí ni ìfi san orí rẹ, bàbá? Thank him, lift your voice and appreciate him. Ọpẹ́ òun pọ̀ wájú Ọlọ́run. You cannot thank him enough for what he has done for you. Sometimes we don't know what the Lord has done for us. But when we look at it and look back and see and count our blessing, count it and see what the Lord has done for you. Kábíyèsí, o ṣé o, mo yàn ọ́, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Who should like unto him? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé o? Ó ṣèlérí tó mú lérí ṣẹ. Who's like unto him? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ẹlẹ́dàá mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú lérí ṣẹ? I just want to say, Bàbá o, ẹ ṣé. From the bottom of my heart. Bàbá o, ẹ ṣé. Lift your voice. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Bàbá o, Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Ṣé. Olúwa, ẹ ṣeun o. Ẹ ṣé. Olúwa, ẹ ṣeun o. Ó ẹ ṣé.
Lift your voice and exhort him. Ó mà ṣe ojú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run yìí ó ṣe lórí ayé mi. I want you to thank him from the bottom of your heart. Lift your voice and exhort Jesus. Glorify him. Exhort him for the grace of him. Gbẹ́ fún oore ọ̀fẹ́ látòrí gbà níwájú rẹ̀ sẹ́. Gbẹ́ fún àánú tó pé inú ayé rẹ̀. Thank him for everything. Olúwo ṣe. Olúwo ṣe. Exhort Jesus. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi ò mà ṣe. For the grace that you have given to me to come to you. Fún àǹfààní ńlá tó fún mi láti wá sọ́dọ̀ rẹ̀. For the grace of coming to you. For the grace of calling upon you. Fún oore ọ̀fẹ́ láti ké pè ọ́. Ó Olúwa ó mà ṣe. Olúwa ó ṣe. Thank him. Glorify him. Dúpẹ́ fún ohun tó ṣe. Ó mà ṣe. Ó mà ṣe. Ẹni tó ní mí ó mà ṣe o. Lord, I thank you. In Jesus' name, we pray. As the Lord, my Father, take away sin in my life. Mú ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé mi. Lord, take away flesh in my life. Mú ara kúrò nínú ayé mi. Take away from me every thought that is not of you. Mú kúrò nínú ọkàn mi gbogbo èrò tí ò ń ṣe tìwọ Jésù. Ó yá, pe orúkọ Jésù. Ask the Lord that the Spirit of God to come to reign in your heart. Kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá, kó wá jọba nínú ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́. That the Spirit of God to come and reign in your life. Kí ẹ̀mí Ọlọ́run alààyè kó sọ̀kalẹ̀ wá, kó wá jọba nínú ọkàn rẹ. I want you to lift your voice and pray. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ask the Lord to come down in his power. Kí ẹ̀mí Ọlọ́run yìí kó sọ̀kalẹ̀ wá, kó wá sínú ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. That you come into your heart. Kó wá fi ọkàn rẹ ṣe ibùgbé. Ọkàn mi ṣe pa sí Olúwa o. Ọkàn mi ń fẹ́ ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màsótótótó líkàlà bàbàbàbà. Ó yá, gbàdúrà. Ọlọ́run lánàá kó gbàdúrà sẹ́. Ó yá, ẹ orúkọ Jésù. Lift your voice and talk to God. Orúkọ Jésù yẹn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó ṣí ọkàn rẹ pa níbi tó wá o. I'm not going to take more. I'm not going to take your time. Bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. I mean, you want God to take the kingdom to reign in your life. You are telling him to come and reign in your life. That's what you are saying to him. The Lord Jehovah God to come and reign. Bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Óyá, óyá, bàbá wá jọba. Bàbá wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Let it come and reign. Gbogbo ìjọba àṣetì ẹ wọgbó. Gbogbo ìjọba àgúbọ ẹ sá lọ. Gbogbo ìjọba àṣetì ó yá, ẹ wọlẹ̀ lórúkọ Jésù. Ó yá, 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 ó yá. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́. Holy Spirit, is your turn now. Holy Spirit, is your turn to manifest. Óyá, óyá, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Óyá, óyá o, bàbá wá jọba. Óyá, óyá, Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Óyá, máa bọ̀, bàbá mímọ́. Óyá, Olódùmarè, máa bọ̀ sílẹ̀. Óyá, máa bọ̀. Ó gbà mí lọ́wọ́ àṣetì ayé. Óyá, óyá, lórúkọ Jésù. Gbogbo ìdí ẹja. Gbogbo ọwọ́ àmúbọ̀ ẹ jáde o. Every hand of failure and disappointment, leave in the name of Jesus. Óyá, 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 Olódùmarè ṣiṣẹ́. Bàbá mímọ́. Bàbá Jésù. Lord, come and reign in my life. Ìjọba tiẹ̀ ni kó gba ayé mi lónìí. Gbogbo agbára tí ń ṣèjọba lórí ayé mi. Every power that is reigning over your life. Every power that is ruling over your life. Gbogbo agbára tí ń ṣèjọba lórí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tí ń ṣèjọba ní ìrìn àjò mi. Gbogbo agbára tí ò fẹ́ jẹ́ kó gbórí òkè. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tí ń ṣèjọba. Orúkọ Jésù. Gbogbo agbára tí ń ṣèjọba ìrìn àjò mi sẹ́. Olúwa gbàjọba. Ask the Lord Jehovah God to reign. Ask Jehovah God to reign. Ìjọba òkùnkùn ẹ sọnù. Ìwọ ìjọba àṣetì ẹ wọgbó. Ó yá, ọyọ ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Lift your voice to God. Ìjọba tiẹ̀ mò ń fẹ́ o. Ìjọba àlàáfíà tó ṣèlérí fún ayé mi. The kingdom of peace, that kingdom of joy, that kingdom of fulfillment that the Lord Jehovah God has promised you. Ní orúkọ Jésù, ó dán kó farahàn lórí ayé mi. Ìjọba náà mò ń fẹ́. Ìjọba àṣeyọrí mò ń fẹ́ o. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Lift your voice to God. Gbogbo ìjọba ìtìjú, gbogbo ìjọba ìgàn, àìrọ́mọbí o, àìrọ́kọ. Ó yá, every kingdom reigning over your life in the name of Jesus that is not of God. That kingdom loses power. Ìjọba òkùnkùn ẹ wọgbó. Ó yá, ó yá, ó yá, ń bolo wàsẹ́. Ríabàbà ka pure sáyà lè pẹ́ẹ́rù sọ́ndùlà kàpáyà. Gbogbo agbára tí ń ṣèjọba kíjọba rúṣà kàpáyàbà. Gbogbo agbára tó fi ipá mú ayé rẹ mọ́lẹ̀. Lipalu sátaya. Lift your voice and pray. Let that kingdom crumble now. Ìjọba àlàáfíà mò ń fẹ́. Ìjọba àṣeyọrí mò ń fẹ́. I want that kingdom of joy, that kingdom of peace, that kingdom of healing, that kingdom of a good health in the name of Jesus. Ó yá, lanu kó gbàdúrà. Ó yá, pé Jésù dáadáa mi tẹ́ wá sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìjọba Ọlọ́run mò ń fẹ́. Ìjọba àṣeyọrí mò ń fẹ́ ní ọdún yìí o. Nínú oṣù ìṣẹ́. Ìjọba ìbùkún. Ìjọba ìtẹ̀síwájú. Ẹ gbàdúrà. Ríabàbà. Masondolagaba. Masototolekete. Manon pradokata. Open your heart and pray. That's the kingdom that you want. Ìjọba tó ń fẹ́ nìyẹn. Ìjọba àṣeyọrí. Ìjọba ìgbéga. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ wọnú ìjọba àlàáfíà lọ. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Let me enter into it. That kingdom of peace, that kingdom of joy, that kingdom of fulfillment in the name of Jesus. It turn around in my life. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù lónìí. Jẹ́ kí òpin dé bá ìbànújẹ́ mi. Lord, put an end to my sorrow. Òpin kó dé bá ohun tó ń bà mí nínú jẹ́ yẹn. Olúwa, jẹ́ kí òpin dé bá. Olúwa, fi òpin sí, dá ayọ̀ padà sínú ayé mi. Even the boy that was born blind, the Lord put an end to his issue in life. Ọlọ́run sọ ìfọ́jú di ìgbàgbénú ayé rẹ̀. Lord, let an end come to this morning. Òpin kó dé bá ìṣòro ayé mi. I don't know what you are going through. Olúwa, fi òpin sí eléyìí o. Kó ẹ o mà sí dábàá kó lè fòpin sí mo fi tọ̀ wá o. Kò bá mi lára mu. Ìyà ò yẹ mí, Olódùmarè o. Ẹ kó porúkọ eléyìí ò tọ́ sí mi. Father, put an end to failure in my life. Daddy, put an end to disappointment in my life. Put an end, òpin kó dé bá. Lord, put an end to it. Jẹ́ kí òpin kó dé bá ìṣòro ayé mi. Somebody, can you lift your voice and pray? The Lord, you are going to bring your life out of struggle. Mashike telebo kapayaba. Bring your business out. Bring your journey out. Gbogbo agbára tó fẹ́ sọ di kòròfo. Oh, the every power that want to empty your life. Every power that don't want to have anything. That want to strip you of your glory. Èyí tó fẹ́ bọ́ ògo rẹ lọ. Orúkọ Jésù. Gbogbo agbára fayé ẹni ṣe yẹ̀yẹ́. Ah, that power that is mocking my life. That power of that reproach. Agbára ìtìjú, agbára ẹ̀gàn. Gbogbo ohun tí ò fẹ́ gbà fún mi. That power that don't want to agree with you. Ríà bàbà bàbà bàbà. Lindele boko pẹrẹsẹtẹ. Limpredo kapayaba. Lift your voice and pray. Orúkọ Jésù. Ẹni tó ní mi bá gbá náà jẹ́. Ó nà kí n bọ́ lọ́wọ́ ogun ayé mi.
Ó dà kí n bọ́ lọ́wọ́ ìjà yìí. Enough is enough. You must bring me out in your power. You must bring my children out in your power. Ẹ tú mi sílẹ̀. Ẹ tú mi sílẹ̀. Ask the Lord to set you free. Ẹ tú ayé mi lẹ̀. Ẹ tú ọ̀nà mi lẹ̀. Ẹ tú ayé ọmọ mi lẹ̀. Orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ láàárọ̀ yìí. What I need from you. Set me free, O God. Set me free, O God. Remember, if he can set you free, you are totally free. He said you are free indeed. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìpọ́njú. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ àìrọ́mọbí. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ẹ̀gàn. Ask the Lord to set you free from shame and reproach in the name of Jesus. Open your heart and pray. Lánàá kó gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ayé mi sílẹ̀. Set my life free. I know if I can set me free, I'm totally free indeed. If God can release you, you are released indeed. Orúkọ Jésù, ẹ tú ayé mi lẹ̀. Oya, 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 oya. Masondo rabahukapa. Mandombrado tekelebukaba. Open your heart to God, that the Lord God of heaven to set you free. Mo fẹ́ bọ́nu eléyìí tí mo wà yìí. I want to come out of this very one. Nínú eléyìí tí mo bára mi yìí. Oya, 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 oya. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Ẹ mú mi mọ̀nà. Bring me out, O God. Ibi tí mo bára mi, bàbá. Oh, wàsáìdà. Ibi tí mo bá iṣẹ́ mi yìí. Ó yá, ó yá, ń bolo wa. Orúkọ Jésù yẹn. Ọlọ́run, bí mo bá ayé mi. Ibi tí mi lérò láyé. Tí mo bá ayé mi tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. You know, some people, when you calculate your life, you calculated it and you put, by this time, I will be in this place. And you see all that kind of good things concerning your life. But you don't find yourself there. You have, oh, by so so time, ah, má tẹ̀sí gbàgbé pé mo tiẹ̀ lọ, mo ti bímọ tán. But you are still trusting for one. By this time, when I'm in this country, ah, when I move to this country, ah, everything is just going to be flowing like that. I just begin picking money in the street. But you know that there's no money in the street. You have to work hard. The funniest thing, even though you don't have something to work, or that you know nǹkan tó fi ṣiṣẹ́. Even when you enter that husband's house, you say it's going to be like loving Tokyo, but never Tokyo anything. It's one thing to another. So when your children that you have, you put all your best for them. Ó ṣe lè tó tọ́ fún wọn kán lè san fún ọ. Wọ́n rí pé àwọn ọmọ gan ọtí ẹ̀ wo sáìdì màmá. Ilé tó bára mi yìí, Olúwa mú mi jáde ń bẹ̀. All what you have in your mind is to prosper. All what that's in you is to move forward. But you find yourself in a place that you don't want. But I have a good news for you this tonight or this morning, that God can bring you out. And if God can set you free, you are free indeed. Tó bá lè mú ọ jáde, ó bọ́nu. Ó dẹ kó bọ́ lọ́wọ́ ibi tó bára rẹ. Ah, Ọlọ́run kò tẹ́ mi lọ́rùn ibi tí mo bára mi èrò bẹ́ẹ̀ bàbá. Gbogbo máa tètè parí kíní tipẹ́tipẹ́. O rò pé tó bá ti parí school yẹn, you finish that school, iṣẹ́ ó máa lé ọ ní. Wọ́n á di pé wọ́n gan lè ń léṣẹ́. Ẹ porúkọ Jésù mi tí mo wà sẹ́. Ọlọ́run ní ipò tí mo bá ayé mi yìí, in this very point of my life, that in this very place I find myself, in this very issue that I find my life, mú mi jáde ń bẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ò mọ̀ pé ayé wọn ẹ pé Sátánì ó sọ wọ́n dẹrú nílẹ̀ Egypt. They don't know that they will be enslaved in Egypt when they are moving there, and everybody was enjoying. Things was moving forward for them. And the king came that did not knew Joseph anymore. Oh, ó bá sọ nǹkan míì, ó bá gbé gbẹgbẹgbẹ lé wọn lọ́wọ́. Wọ́n bá wọn, and they call upon the Lord in their distress, and the Lord hear them. Also, I want you to call upon the Lord in your distress this hour. Ní òpó tó wà yẹn fẹ́ kó pe Ọlọ́run ẹni tó ní ọ tó ṣẹ̀dá rẹ. Ọlọ́run tó pè mí ọ́ máa ṣáyé dábàkábà wọ́n tó ní kí n wá sọ́dọ̀ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo ti dé ní ipò tí mo bára mi yìí, in this position that I find myself. Ní ipò tí mo bá ayé mi yìí, ipò tí mo bá ayé àwọn ọmọ mi kò tẹ́ mi lọ́rùn bàbá. Ó yẹ mú mi jáde. Bring me out. Ó yá, ó yá, ó yá, ipò tí mo bá iṣẹ́ mi kò ṣe bó ṣe sọ fún mi rèé.
Masunda yabakuntaya. Eléyìí ò tẹ́ mi lọ́rùn, bàbá. I don't want this. You better open your heart and tell the Lord. You better tell him that you don't want it. Eléyìí mi ò ro eléyìí, bàbá. Mi ò fẹ́ eléyìí lórí ayé mi. I don't want this for my life. Eléyìí ò ìfẹ́ rẹ kọ́nu fún mi léyìí. This is not your will for me. This is not what you have said concerning me. He said, by your stripe that I'm healed. He said, I'm delivered. He said, in blessing you will bless me. He said, the blessing of Abraham is upon me. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Ibi tí mo wà yìí o, ibi táyé jù mí sí yìí. Is this place that I find myself? Is this place that circumstances and situation of life that Father put me? Ẹ mú mi jáde. Let me come out. Open your heart and pray. Mi ò gbúdọ̀ bá ilé lọ mọ́. Eléyìí ò gbúdọ̀ tẹ̀lé mi ká mọ́. This will not follow me anymore. This will not follow me anymore. Orúkọ Jésù. Ó yá, ó yá, ń bolo wà sẹ́. Orúkọ Jésù. Mo fẹ́ bọ́nu eléyìí tí mo wà yìí. Ọlọ́run mú mi bọ́. Agbára jíǹde fà mí jáde. Ó yá, gbé ayé mi dìde kó ibi tí mo wà yìí. Let the power of resurrection resurrect your life. Bring your life out in that position that you find yourself, in that position that enemy put you. I don't want it. In Jesus' name, we pray. Things happen. That's why you have God, that God, you don't silent and talk to God. Never agree with your position. Never agree with it. Never surrender to it. Keep on calling upon the one that owns you. You have planned your life. Ah, kò sí nǹkan tí mo dẹ̀ rò ré o. Ah. Ọ̀tá máa ń bá ó máa ń ba ìrìn àjò ayé ẹni jẹ́ ni. Enemy always destroy someone's life, someone's journey, always turn it around. Things are supposed to take a year. Now it's taking many years now. Things like you're supposed to stay in the front of the door and doors open. Kí ìyanu ṣẹlẹ̀, ó wá di kan tó ń wá kiri. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, nínú àánú rẹ fà mí jáde. In your mercy, in your mercy, bring me out. Ọkàn mi pòǹgbẹ fún ìyanu. My heart thirsts for miracle. Ọkàn mi pòǹgbẹ fún ìtúsílẹ̀. My heart thirsts for freedom. Ọkàn mi ń pòǹgbẹ fún àṣeyọrí láyé. My heart thirsts for it. Ó wù èmi náà kémi náà ṣe rere. Lord, I love to move forward. I love to go higher. Ó wù mí kémi náà rọmọ láyé. Ẹ porúkọ Jésù. Ó bá sọ fún Ọlọ́run ẹ̀dùn ọkàn rẹ̀. Tell the Lord about your needs. Sọ fún Jésù, ó wù mí kémi náà ṣe lórílẹ̀‐èdè yìí ó, kí n má bàa wòran lásán. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní kó wá wòlúwò ní. Ah, why? Ṣáìdà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní kó wá wòlúwò ní, lọ wòlú yẹ wò, yóò kọ̀ wò ní píkṣọ̀ lórí lórí kì yóò kó sí nǹkan bẹ̀. Ẹ porúkọ Jésù. Mi má jẹ́ à ń wòlú lásán. Ah, somebody lift your voice and pray. Táyà bàbá bò kàpírù ṣáìdà. Jẹ́ kí ayé mi kó lámì fún rere. Orúkọ Jésù. Ó dán kémi náà rí tèmi ṣe. Ẹni tó ní mi gbà mí o. Orúkọ Jésù sẹ́. Ẹni tó ṣẹ̀dá mi má wò mí ràn. Ẹ porúkọ Jésù. Ìwọ tó dá mi o, má wo ayé mi ràn mọ́. Oh my creator, do not forsake me. Don't let this thing continue. Don't let my life remain in this position. Bring me out in your power. Don't let me suffer. Má jẹ́ ń jìyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ ohùn ẹkún mi. Ẹ dá mi láre. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ ohùn ẹkún mi. Ẹ ṣe ayé mi lógo. Ask the Lord to hear the voice of your cry. Ìkàtẹ́lẹ̀ bá kó pàrọ̀ sáìtà. To crown your life, to favor your life, to bless your life, to turn things around for you, to grant you the desires of your heart. Kó yọ̀ǹda oore ilé ẹ lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Ẹ jọ̀ọ́ ṣeé ṣe fún mi láyé. Ẹ fún oore rọ̀ mí lọ́rùn. Ó yá, ó yá, ó yá, mi gbọ́dọ̀ jìyà lórí ọmọ mọ́. Mi gbọ́dọ̀ sunkún lórí ọkọ. Ah, Masandi lebo kapiru saida. Somebody lift your voice and pray. Yabandi yabaya. Losondo robakutakaba. Masondo robo kapiru sida. Wa ila kateri bakapiri. Masoto toleketelebo. Malumba usagira. Ask the Lord, it's time for my miracle. It's time for my healing. Àkókò ìyanu mi tó. Ẹ ṣe mí lógo. Ẹ ṣe mí lóore. Ẹ ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. Ẹ gbà fún èmi náà. Bàbá, ó wù mí. Ah, Ọlọ́run, eléyìí náà máa wù mí. Ah, sọ fún èmi ò mọ tó wù ọ́. I don't know what you love.
I don't know what please you. I don't know what you want to have. Tell the Lord, "I want it, oh God." Ẹ yọ̀ǹda fún mi, má jò ó jẹ mí yà láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Yẹ lẹ́rìí lórí kinní yìí. Ah, Masaida, Wàyílà Kandilebo Kapura. Let me have a testimony concerning this, oh God. What is that very thing? I don't know. Lift your voice and pray. What is that very thing in your life that you want God to visit? What is that very thing in your life that you want God to change? Ẹ dá sí ọ̀rọ̀ ayé mi, bàbá o. Ẹ gbé ayé mi níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Sọ fún Jésù. Àní Olúwa, kò tẹ́ mi lọ́rùn ni. Until you begin to disagree with that issue in life. Sometimes the enemy is there to stay. You are the one that will push them out. The enemy is there to make that place their house. You are the one that will say no to them. This is not your place. This place belongs to success, not for failure. Failure, you have no place in my life. Oh, láyè lórí ayé mi o, kò sáyè fún ọ. And if you don't push them out, they are there to stay until you begin to disagree, until you begin to tell them, "Lord, I say no. Pack your load, you spirit of failure." Gbogbo ẹ̀mí ìdààmú, gbogbo ẹ̀mí wàhálà, ìṣòro tó di ayé mi mú, Olúwa, já ayé mi gbà lọ́wọ́ ẹ̀. Ohun tí ò múnú mi dùn. Ìgbà míì tó bá fẹ́ nǹkan wá, èèyàn á rò. When you need something, you think, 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 ah, pé kí ló wá ṣẹlẹ̀ tí ò fi ṣe á pé èrònú ọkàn yẹn á fẹ́ kí ni ẹ dá. And also, and you see these people beside you getting it easily. That's another thing again. And you people see people beside you and having that very thing that you are crying for. But let the Spirit of God reign in you. Let the Spirit of God to celebrate with others. I know some people cannot undo it because they don't have it. Now they turn to enemy of others. Èmi ò ní, ẹ̀yin òkú ẹ̀ ní gbádùn ẹ̀. Some people like that. Don't let that spirit enter into you. Just celebrate them. Your own is coming. Not that I don't have it and you're not going to enjoy it o. Ẹ ní gbádùn kí ni yìí o, èmi ò ní wọ fẹ́ gbádùn ẹ̀. Ó ti o, ẹ ní gbádùn ẹ o. And now you begin to put pressure, problem, put all kind of stuff. Don't let that spirit, don't allow that spirit in your life. When people moving forward, celebrate them. And God sees that very good heart in you and say, "No, my son, it's your turn." When you don't celebrate others, when you're putting others down, God is not going to celebrate you. So learn to celebrate others so God will celebrate you. Ẹ porúkọ Jésù, àròkàn mi yìí, àdárò yìí, àdágbé yìí, àdáfà yìí, ó yá, kó ṣègbé. Àròkàn mi yìí, àdágbé yìí, àdáfà yìí, lórúkọ Jésù, kó dópin. Let God put with everything that's in your life. Enough is enough. Àkókò rẹ̀ mi tó. Enough is enough. Tó o bá fún mi, ta ló fẹ́ fún mi? If God don't give it to you, who else will give to you? Tọ́lọ́run tó o bá yàǹda rẹ̀ fún mi, ta ló fẹ́ fún mi? Tó o bá jẹ́ kí ọwọ́ mi bà á, ta ló fẹ́ gbélé mi lọ́wọ́? Yá, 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 níbo ló wà? No, put it to an end. Wọ́n ló ní kí n má ṣoògùn. Wọ́n ní kí n má wọlé aláwo. Wọ́n ní kí n má gbẹ́kẹ̀lé Ọlọ́run mìíràn. Ó ní kí n gbẹ́kẹ̀lé ọ. You say I should not go to another God. I shall only put my trust in you. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Somebody lift your voice and tell him, "Ṣàánú mi." Ask the Lord to have mercy upon you. Ṣàánú mi. Ọlọ́run mi o. Gbà mí o, Olúwa o. Ẹlẹ́dàá mi o. Má ṣe kọ̀ mí sílẹ̀. Lift your voice and tell him that Lord, wipe away my tears. Remove my sorrow, God. Dàbùkún rẹ lé mi lórí. Ọlọ́run mi o. Ò gbúdọ̀ wá gbé ayé kó máa làkàkà lórí nǹkan káyé máa dàrú mọ́ ọ lọ́wọ́.
Olúwa o. Óyá óyá. Ẹlẹ́dàá mi o. Má ṣe kọ̀ mí sílẹ̀. Lift your voice, the Lord should make a way out for you. Ẹ yà mí lẹ́nu ọdún yìí o. Ẹ tó ayé mi tò fún mi. Rearrange my life. Ẹ yà ayé mi lẹ́nu, bàbá. Ìwọ tó ń gbọ́ àdúrà. Ó yá, gbọ́ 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 gbọ́, Ọlọ́run mi. Ìwọ tó ń gbọ́ àdúrà, the Lord that answered prayers. Gbọ́ ẹkún mi, bàbá. Ṣàánú mi, Olódùmarè ńlá. Ask the Lord to have mercy upon your life. It's time. Let the favor of God find you. Olúwa, nawọ́ agbára ńlá. Jẹ́ rí ọwọ́ agbára tí mi rí láyé mi rí. Ọwọ́ ìṣẹ́gun tí mú ayé ẹni bọ́ lọ́wọ́ ogun. Lord, stretch forth your power. The power of your God. Agbára tí ń gbé ogun mì, tí ń gbé ogun mì. Agbára ńlá, agbára ńlá. Ah, nawọ́ agbára rẹ sórí ayé mi. Nawọ́ agbára rẹ sórí ilé mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó máa bó ṣe mí lóore. Orúkọ Jésù, lift your voice. The Lord Jehovah God to spread forth his power in your life. Your doors must open. So o kàn wá bí àbí owó àgbà kan. Ẹ o, are you just here or you are here to receive? Lift your voice and pour your heart to God. Bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ayé rẹ o. Ó nà kí Ọlọ́run kó fọ̀ ọ́ lọ́wọ́ sókè. Gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ o, gbé mi sókè. Gbé mi lọ sí ibi gíga o. Gbé mi lọ sí ibi gíga. Bóyá Olúwa jọ̀wọ́ o, gbé mi sókè. It's time for God to lift you up. It's time for God to lift you up. It's time for Jehovah God to lift you up. Gbogbo ọwọ́ tó fọwọ́ dòbò tó fọwọ́ di fọwọ́ bo ògo rẹ, ẹnìkan mò ń bá wí ẹ o. Ọwọ́ tá a dà bo ògo. Every hand that cover the glory. Ọwọ́ náà kó kú òkó gbẹ. Gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí ibi gíga o. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Olúwa jọ̀wọ́ o, gbé mi sókè.
Òkè. Gbogbo agbára tí ò fẹ́ kí n narí jáde. Gbogbo agbára tí ò fẹ́ kí n narí jáde. Gbogbo agbára tí ò fẹ́ kórìí rẹ̀ jọ jáde. Gbogbo ọwọ́ lọ́wọ́ yanjú orí Olódùmarè. Hẹ́rọ́dù kò fẹ́ Jésù gbórí jáde. Herod don't want Jesus to excel. Kò fẹ́ kó nọrí jáde. Ẹbí Jósẹ́fù kò fẹ́ kó nọrí òkè. Sọ́ọ̀lù kò fẹ́ gbà tí Dáfídì kórì rẹ̀ ga, ó fẹ́ tẹ̀rì. Arógo tẹ ògo rì, arógo gbògo jẹ́. Gbogbo agbára tí ń da ayé mi láàmú. Every power that trouble my life. Gbogbo agbára tí ò fẹ́ kí n na orí òkè jáde. Gbogbo ipá èèyàn rí àbàbò sàtàrà, agbára èèyàn ní rúpàkòtò, ọkùnrin tàbí obìnrin, women or men lí basaida, agbára èèyàn òkùnkùn ní èyí tí ò fẹ́ kórìí mi ga, èyí tí ò fẹ́ kí n nawọ́ jáde. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Gbogbo lọ́wọ́ ń yọjọ́ orí o. Màrí àbáwò sàtà, gbọgbọrọ lọ́wọ́ ń yọjọ́ orí. Ẹ̀yin máa ń sọ́ọ̀lì, ẹ fà mí jáde bí táyé jù mí sí. Let them bring you out wherever you are. Ó dà kó bọ́ lọ́wọ́ ogun yẹn. Ó dà kó bọ́ lọ́wọ́ ìjà yẹn. Ó dà kó dìtànú ayé rẹ ni. Masira baka perusaida. It's time to turn to a story. Ó dà kó dìtànú ayé mi ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, Masaida. Somebody lift your voice and pray. Let God turn it to a story. Let it be your past story as on this moment. Kó di ìtànú ayé rẹ. Gbogbo lọ́wọ́ yọjọ́ orí o. Ẹni tó ṣẹ̀dá mi o. Lìkárí abakumpa ó sàtà. Gbogbo agbára tí ń bá iṣẹ́ mi jà. Gbogbo agbára tí ń bá ayé mi jà. Gbogbo agbára tí ń bá ayé àwọn ọmọ mi jà. Ní orúkọ Jésù. Every power that trouble my life, every power that battling with my life, every power working against me. Ní orúkọ Jésù. Mo ní gbọgbọrọ ní ọwọ́ ń yọjọ́ orí. Ó dàn kó Ọlọ́run kó fà mí jáde. Agbára tó ní òun ìfẹ́ ga. Agbára tó ló ń tì tó lóun ò ní gbà. Gbogbo májẹ̀mú ìkà. Gbogbo májẹ̀mú ẹni ibi. Every power, every power over my life that don't want me to excel, that don't want my miracle to happen. In the name of Jesus. Tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára. Tí ò fẹ́ kọ́rọ̀ ìyanu rẹ kó ṣẹ mọ́ mi lára. Every power that don't want to allow the voice of God to come to pass your life. Gbogbo ohun tí ń jẹ ayé mi, gbogbo ohun tí ń bá ayé mi jàkadì. Somebody lift your voice and pray. Today you must be free. Ó dà kó bọ́ lọ́wọ́ ogun yìí. You must be free from this battle, from this struggle, from this shame, from this disappointment. Gbogbo agbára tí ń dojú rẹ délẹ̀, gbogbo agbára tí ń gbọ́ oore jẹ́, ohun tó jẹ́ kó ń sọ oore tó kójọ dànù. Ẹnìkan mò ń bẹ́ wí, oore tó ń kójọ, agbára tí ń fún fọ ká mọ́ ọ lọ́wọ́, tó fẹ́ kó oore kọ́ tọ́ka sí. That power that don't want to allow to have something in life. Rí bàbá ka pure side that scatter good things from you. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní gbọ́gbọ́rọ́ ní ọwọ́ ń yọjú Olódùmarè. Ó yá, mo mẹ yọ. Mẹsẹ̀tẹ̀tẹ̀tẹ̀lẹ́kadà maseketelekada robagabagaba masototolegaba. Ó yá, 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 ó yá. Lift your voice and pray. Today you must have victory over the power. Today you must have victory over the spirit. In Jesus' name we pray. You know, you are from Africa. You know, the condition there make it also more tougher. It make it so much tougher. It make it because of the economy and all kind of stuff. Also, it make it much tougher than the other. In a third world country, and when they allow the contrary spirit to operate, it makes it more tougher. It also depends on the family. Ó tún jẹ́ ẹlòmíì tó bá ní wọn, ẹlòmíì graduate in family wọn, ẹlòmíì ò ní bínú because òun kọ́ wọ́n tó bá kọ́ pé ẹlòmíì graduate, kó parí school is a trouble ní family mi. Ogun tó ẹlòmíì ń jà torí pé ó graduate school ni. So èmi ò mọ bí tó, èmi ò mọ tiẹ̀. I don't know which one is yours. So the battle is different from each other. Some people, because you are riding a car, that's why the problem. Ẹlòmíì torí pé ó fi ọkọ, ẹlòmíì torí pé ó lọ lú èbó. And some people in their family, they will hear you, they will not do anything to you concerning that. They probably have their own thing. Èmi ò mọ bí táyé ti dìde sí ọ. Èmi ò mọ tó táyé rí táyé fi ń gbógun tì ọ́. I don't know that very thing that enemy sees in your life.
And they are battling with you. Today, Lord, arrest them. Ohunkóhun tó bá rí tó fi ń bá mi jà sí, Olúwa gbà mí lọ́wọ́ wọn. Whatever the enemy have seen in your life to battle with you, kò bá jẹ́ ìrìn àjò tó rìn ní tó fi gbógun dé, tó bá jọkọ tó fẹ́ ni, tó bá jẹ́ ilé tó wọ̀ ni, ẹ porúkọ Jésù. Ohun tó fọ ogun àrọ́mọbínú ayé mi o, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. That very thing that caused barrenness in my life, that very thing that caused delay in my life, that very thing that caused tí ògo tí ò jẹ́ kí ògo mi tàn, ohunkóhun tó fa ogun yẹn, ohun tó fa ìdíwọ́ yẹn, òun fẹ́ kó bá mi kọjá lọ síbẹ̀, kó bá ń ṣe mọ́ṣẹ́. Olúwa ṣe mọ́ṣẹ́ lónìí. Olúwa parí rẹ̀ lónìí. Ohun tó fa àṣetàtà mọ́ bọ́ lórí ayé rẹ̀, ó yá, ó yá, ń bolo wá sẹ́yà. The Lord God of heaven to put an end to that battle. To ohun tó fa àìsàn yẹn, ó yá, ó yá, ó yá. Orísun ogun ayé mi gbẹ. Let it dry. Orísun ogun ayé àwọn ọmọ mi gbẹ ní orúkọ Jésù. Mo ní kó gbẹ, mo ní kó gbẹ. Let it dry. Let it kapiru ṣáìdà. Orísun agun ayé mi gbẹ. Ó yá, ó yá, ó yá. Orísun agun ayé mi gbẹ. Dékàtà yẹ̀bọ̀. Let that thing dried up in the name of Jesus. Orísun ogun ayé mi gbẹ. Ohun tó fà tí ò jẹ́ ríṣẹ́ ṣe, agbára tí ń jà mí lólè, tí ń jà mí lóhùn rere, gbogbo agbára tí ò fẹ́ kí n fọhùn jáde, gbogbo agbára tí ò fẹ́ kó ohùn mi jáde, that power, rusako yabagaba rotekele bakaba riketere katakaba masototokaba, ibikíbi tí orísun ogun ayé mi ti wá, the source of that thing in your life, let it dry. Kó gbẹ, kó gbẹ, kó gbẹ, kó gbẹ, kó gbẹ, kó gbẹ, kó gbẹ. Let it dry in the name of Jesus. Let it dry up. Orísun ogun ayé mi gbẹ. Orísun ogun àìníṣẹ́ mi gbẹ. That very thing that is causing that thing in your life, in Jesus' name we pray. Today that thing will dry out up in Jesus' name. Torí pé ó jáde lọ́wọ́ agbára tí ń jà ọ́ lólè. You come out of that power that been troubling your life. Agbára tí ò fẹ́ kó rí nǹkan mú. Gbogbo èèyàn tó wù ọ́ pé àníṣe ìwọ yìí máa bẹ́ẹ̀ débì kan. That I was talking to somebody one time, was like, ó sú mi yányán. Òun gangan fẹ́ tú ohun tó wọ́n ẹ̀ǹdì ẹ̀mí wọn ara òun. I'm tired. Ogun tó ń frustrate ayé ẹni tó fẹ́ kéèyàn sáyé ara ẹ̀ nù. That today we dry up today in Jesus' name. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ask the Lord to arise. You need help. Ọlọ́run, mo fẹ́ ìrànlọ́wọ́. Olúwa, mo ní ìdìrànlọ́wọ́ rẹ. Má kò tí sí mi. Gbọ́ ohùn mi ni. Lord, I need help. Ìjà yìí mi lè dájà, kí ni mi lè dá ní? Ibẹ̀ yìí mi lè dá lọ, ibẹ̀ mi lè dá nìkan dúró bẹ́ẹ̀. Ask the Lord, I need the help of you. Mo ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kójú má bàa tì mí. Káyé má bàa bèrè sẹ́. Ọlọ́run tó ń sọ yẹn ká ọ̀. Ojú àdúrà mọ́jọ́ tì mí. Ah, ojú àdúrà mọ́jọ́ tì mí. Ẹ porúkọ Jésù, don't let me be put to shame. Ojú àdúrà mọ́jọ́ tì mí. Ojú àdúrà, ìwọ nìkan mo mọ̀, ìwọ mo gbẹ́kẹ̀lé. Ó yẹ ràn mí lọ́wọ́, ẹ dìde nítorí jẹ́ n rí agbára rẹ. Let me see your power. Jẹ́ n rí agbára rẹ kí n bọ́. Let me see your power. Jẹ́ kí a rí agbára rẹ, kí ohun ìyanu ṣẹlẹ̀ lórí ìrìn àjò ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Gbogbo agbára tó ń yí ayé rẹ mọ́rẹ̀, tó ń yí mọ́nu pọ̀tọ̀pọ̀tọ̀, tó ń yí mọ́nu ẹ, tó ń yí mọ́ ẹ fàyè mi dìde ń bẹ̀. Gbogbo agbára kágbára, gbogbo májẹ̀mú májẹ̀mú, every evil covenant, every covenant of failure, that covenant of disappointment, gbogbo agbára tó ní pé mo rìnrìn àjò tó gbógun tì mí, that power tó ní pé o lọ sílùú èbó, they say that I see that you, because you are in overseas and they trouble your life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. It probably don't sound something to you. Kí ló wà ní pé mo lọ sílùú òyìnbó? Ẹlòmíì, ibi tó gun ayé ẹ ti bẹ̀rẹ̀ náà. Ẹlòmíì, nítorí ọ̀rọ̀ tó sọ, "I want to do this," that the beginning. Ẹni tó ẹlòmíì tó wù ẹ́ àníṣe ẹ má jẹ́ kó ayé rọrùn fún bí pé ọkàn yẹn burú jáì. Ta ló lè mọ̀? The heart of man is wicked. Who can know it? It's only God himself that created the man.
Himself that can know the heart of man, or that knew the heart of man. Ọlọ́run tó dá èèyàn gangan ló mọ̀. Ó burú jáì. Mo ní yàtọ̀ síra wọn, ogun yàtọ̀ síra wọn. Ibi tó ti jáde ni kò wò dáadáa. Look where you from. Wo ibi tó gbórí sí. Arákùnrin, arábìnrin kan, mo sọ fún jọ kan, ibi tó gbórí sí náà tó má ta o. Ibi tó gbórí tí yẹn gbórí, mo ní à ibi tó fẹ́ tọrùn bọ̀ yìí, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ẹ jẹjẹjẹ ẹ ibi tó fẹ́ gbórí sí yìí, mùkàmùkà ń bẹ́ ń bẹ́. This place you want to enter, òòró dáadáa kó tó gbórí bẹ̀. Ẹ jẹ́ má jẹ́ ń gbórí bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó gbórí sí lógún wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó darapọ̀ mọ́ ló ń fi ogun mọ́ iná ayé rẹ. Ẹ porúkọ Jésù. Ohun tó fa ilé fún mi. That's why you need the help of God to open your eyes. Ọlọ́run lé ohun tó fa ìríṣẹ́ mi yìí. Ó mọ̀ pé ò níṣẹ́, sọ fún bẹ́ẹ̀. You know you don't have a job. You know you don't have that baby. You know you don't have that husband. But tell the Lord that knows all things. Ọlọ́run tó fa ìrọ́mọbí mi yìí, bá mi ṣe lónìí. Olúwa tó fa ìlọ́kọ mi yìí, bá mi ṣe lónìí. Ó wù mí, mo fẹ́ lọ́kọ. I want it. Ó wù mí kí n níwèé ìgbélùú. Ó wù mí kí èmi náà rìnrìn àjò. Wọ́n tó ń gba visa yẹn tán yí visa yẹn mọ́rẹ̀. I'm talking to somebody. Wọ́n yẹ kó wọ́n refuse, wọ́n ṣe refuse láìpẹ́ ẹ̀ gan ni. Hi masaida wáyé kárí bá kó bá ó sàtà. Gbogbo agbára tó sokùn mọ́ ẹsẹ̀ mi tó lóò ní fò. Gbogbo agbára tó sokùn mọ́ ẹlẹ́sẹ̀ tó ní ànígbàgbé ò ní fò nǹkan kan. Ayaba yaba yaba ayaba yaba yaba ayaba yaba yaba ayaba yaba yaba ayaba yaba lendele bokapela lendele bokapiruza mendele bokapira. Gbogbo agbára tó ní kọ́kọ́ máa jù ọ́ lẹ̀, ẹnìkan mò ń bá wí yẹn o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Tó ní kọ́kọ́ máa yan ọ́ lẹ̀, kó máa jù ọ́ lẹ̀ ni. Rip masaida wáyé kárí power saida. Ẹ̀mí máa iṣẹ́ kàn án lọ́wọ́lọ́wọ́ báyìí. Ayaba bàbàbà. Lord, arise, help me, O God. The source of my problem, the source of this delay that is set to it this hour, yanjú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. The source of this problem in my life, I don't know what it is, but you can mention it to him. Rabaga matokelegada letekeleba losokotaba rekatakaba. Open your heart and pray. The source of your disappointment. O ṣàmọ̀ pé òun ní disappointment ni. Tell the Lord the source of it. Olúwa, má farapamọ́ fún mi o. Ìwọ nìkan mo ní o. Tí wọ́n bá tún farapamọ́ fún mi, àní ń lọ gbà. Tí wọ́n lọ́rọ̀ ò bá sọ̀rọ̀, ta ló tún fẹ́ sọ̀rọ̀? Olúwa, má farapamọ́. Olúwa, má farapamọ́. Olúwa, má farapamọ́. Olúwa, má farapamọ́. Óyá, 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 óyá. Borúkọ Jésù dáadáa. Olúwa, má farapamọ́. Olúwa, má farapamọ́. Rabakaba losotolagaba. Borúkọ Jésù yẹn. Olúwa, má farapamọ́. Ó yẹ má farapamọ́ fún mi. Kí Sátánì jẹ mí yà. Don't let God hide. Don't hide yourself from me, O God. Daddy, don't hide yourself from me, O God. Orúkọ Jésù. Tó bá farapamọ́ fún ọ, ta ló wá fẹ́ sọ̀rọ̀ fún ọ? Ṣe tó ń nà ọ́ kòbókò ni ó sọ? Ai mà Sunday lè bò kápá yá. Ó yá, ó yá, ó yá, ńkọ́ kàtólì àbáwú ṣàtà. Olúwa, má farapamọ́ fún mi o. Ní orúkọ Jésù. Olúwa, má farapamọ́ lórí ayé mi. Lord, don't hide yourself. Dókàtẹ́ yàrá. Mo fẹ́ ìrànlọ́wọ́ ni. Bẹ́ẹ̀ kó gbà mí lọ́wọ́ ogun yìí. Ogun tí ò fẹ́ kí n rọ́mọ bí. Ogun tí ò fẹ́ kí n rọ́kọ. This battle, God, save me from this battle that don't want me to prosper. This battle that don't want me to move forward. Ogun tí ò fẹ́ kí n pọ̀ sí. Ogun tí ò fẹ́ kí n ṣe rere. Ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n ṣe rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ó dàbí ata. Ó fẹ́ dàbí ata. Ata ló máa ń ta yẹn náà o. Ata tó máa ń ta yẹn. I don't know. Ó fẹ́ dàbí ata rodo. They have different kind of name for it in English. I don't know. They have, you know, they are different kind of name. All this woman that you are cooking, you know what I'm talking about. Hallelujah. But ohun tó ní pé ibẹ̀ ni yóò máa rà sí. Rodo náà ni. Ibẹ̀ ló máa rà sí, pé á rà bẹ́ẹ̀ ni. Kò pọ́n. Gbóhùn tí mo gbọ́ pé yóò rà bẹ́ẹ̀ ni. Kò ata yẹn kò pọ́n.
Ṣùgbọ́n ó ní yóò rà á bẹ́ẹ̀. Á rà síbẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù nínú ìpọ́njú. Ẹni tó ní pé bó ṣe máa wà títí nìyẹn o. Gbogbo ohun tó ní pé bó ṣe máa wà nìyẹn. Kíní yẹn ò pọ́n, ṣùgbọ́n ó ní yóò rà bẹ́ẹ̀ ni. Gbogbo agbára tó ní pé bó ṣe máa wà títí, gbogbo pé forget about, that's how you going to be. Gbogbo májẹ̀mú tó kan ayé ẹ mọ́lẹ̀ sẹ́, every power that nail your life down. Gbogbo májẹ̀mú ìparí pé iṣẹ́ yìí ti parí lórí ẹ, pé this job has complete, no one can redeem it. That's why we have a God that can redeem. Gbogbo tí èṣù ti bàjẹ́, gbogbo ògo tí ọ̀sán ti dojú rẹ̀ dílẹ̀, every glory that enemy have covered today, because you look unto Jesus this hour, torí pé o wo Ọlọ́run fún ìgbàlà rẹ àti ìtúsílẹ̀ ayé rẹ, ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Let it begin now. Ẹ̀mí máa ṣe ti kàn án lọ́wọ́lọ́wọ́ báyìí. Lord, it's time, O God, for the deliverance of your people. Àkókò tó fún ìtúsílẹ̀ ayé àwọn èèyàn yìí. Now, Holy Spirit, it's time for deliverance. Now it's time for deliverance right now. Holy Spirit, it's time for deliverance. Ẹ̀mí máa ṣe ti kàn ọ́, ó mọ̀, ó mọ̀, you know what is going on in their life. Ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù, it's time for deliverance right now. Àkókò tó fún ìtúsílẹ̀ ayé àwọn èèyàn yìí. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń da ayé wọn lólè, every spirit that is robbing them, gbogbo agbára tó gbé àga lé wọn lórí tó ní pé àníṣe wò fẹ́ gánga, gbogbo agbára tó ní kó jókòó sójú kan ní ẹ̀mí mọ́, iṣẹ́ ti kàn án fún ìtúsílẹ̀. That's why they are here, to receive their deliverance from you. Ẹ̀mí mọ́, ìwọ ló níṣẹ́ o. Ní lọ síbikíbi tí ẹnì kankan wà lọ́wọ́lọ́wọ́. Go there right now and begin to set them free. Let the angels of God move in God's power. Move in God's name. Ní orúkọ Jésù, gbogbo ogun náà kó tẹríba. May you come out of that place where you are. May your way out rakakapa open now. Manomba lusatalikata. Manombre doto keleketelebo. Mayagadebakatalabo satulabo. Rikatombero saida. We declare your way out in Jesus' name. Ìtúsílẹ̀ rẹ kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjáde rẹ lọ́wọ́ ogun yẹn kó bẹ̀rẹ̀, kó dohun ìgbàgbé. Kí ìyanu kó sọ láyìíká rẹ. Tọ́lọ́run bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, a máa mú nǹkan. When God want to work, a máa mú nǹkan, a kàn mú nǹkan kan, a mú papọ̀. Wọ́n gan mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Tọ́lọ́run bá fẹ́ ṣèyanu, á kẹ̀dẹ̀ wá wẹ́rẹ́ báyìí náà dáadẹ̀ wá o. And when God want to do something in your life, he just do it like this in your life without you sweating for it. A kàn mú nǹkan kan ṣẹlẹ̀, á mú nǹkan kan ṣẹlẹ̀, and then before you know, you are in that your miracle. Mo pa ní àṣẹ, ìṣẹ̀lẹ̀ ńlá ní àyíká rẹ kó bẹ̀rẹ̀ báyìí. Let the miracle around you begin now. In your atmosphere, around your life, ní àyíká rẹ, ìyanu yẹn kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó yẹ kó dẹ lóhùn, kó dẹ lóhùn. Ohun tó yẹ kó rí, kó rí. Ibi tó yẹ kó dé, kó débẹ̀. The one that's supposed to answer you, answer you. Where you supposed to be, go there. Things that you're supposed to have, have it now. No more delay of your miracle. No more delay of your fulfillment. Go in this God's grace. It shall be well with you. In Jesus' name we pray. Amen. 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 Yóò dára fún ọ. It shall be well with you. Yóò dára fún ọ. Ọ̀nà rẹ yóò là. Yóò dára fún ọ. Ọ̀nà rẹ yóò sì là. Yóò dára fún ọ. Ọ̀nà rẹ yóò là. O ò ní ta ohun ìní rẹ mọ́. You will not sell your property anymore. O ò ní ta ohun ìní rẹ mọ́. The Lord will help you. In Jesus' name we pray. Amen. Amen. Just put in mind that the prayer continue by God's grace by tomorrow, that in the morning by 6 a.m. Tomorrow 6 a.m. And the Lord your God will strengthen you and uphold you in Jesus' name. And also for those in, I've been announcing that I'm coming to Europe. Let me just put it there, Europe. By God's grace, I have said it in June, July. So please, you can just call those people and talk to them. And by God's grace, let's see what God is going to do. And I think next week, We are praying for 2 days. I'm going to see how you can just you can be part of it, but I don't want to encourage the internet thing. But what I want to encourage is people come, but I want you to also pray. So maybe I will put it on internet, and also we are fasting also. And the Lord Jehovah God will help us in Jesus' name. Hallelujah. The Lord Jehovah God will bless you and He will increase you until you get it. Until you get it. And I know you will get it. As you are walking, the Lord will give you. I release a word. Whatever they have complete at the place of work concerning you, ohun tó ti package ní ibi iṣẹ́ that they have already packaged for you, that contrary to your progress at that place of work, let God stop it. Kí Ọlọ́run kó stop ẹ̀. Aṣáájú wọn, kọ́lọ́run kó wá ṣẹlẹ̀ lọ́wọ́. Whatever they have packaged for you that contrary at the place of work, committee òkùnkùn, Olúwa kó tú wọn ká. May Jehovah God do something great in your life. In Jesus' name we pray. Amen. Amen. I call that water in the blood of Jesus Christ. Let it bring healing. Let it bring deliverance to your life. In Jesus' name we pray. Amen. So God bless you. See you in the morning by 6. And also, if you want to be a blessing to the work of God, you can go on PayPal, you can use Zelle, and also you can use Cash App, and also you can use the Santander Bank in London, also in Nigeria. The Lord your God will bless you in Jesus' name for supporting the work of God. God bless you. Bye bye. See you by 6. See you by 6 o'clock, 6 a.m. God bless you. Bye bye. Bye bye.
Kí n ní èrè tó pọ̀, Olúwa o, bàbá láàánú. Ohun gbogbo tó wà nínú ìṣẹ̀dá ń gbìmọ̀ àánú sí àyànmọ́ mi. Ó ń ṣiṣẹ́ ìrànwọ́ lórí àyànmọ́ mi, Olúwa o. Ilẹ̀kùn sílẹ̀, ilẹ̀kùn àánú sílẹ̀, Olúwa. Àánú rọ̀ sórí mi, ó rọ̀ sórí mi bẹ́ẹ̀. Ó olùgbẹ́bẹ̀, gbọ́ ẹ̀bẹ̀ mi o.